Borí bá ti kún kárànṣẹ́ palábẹ́ bodò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Àbáàsì, Ọlọ́run ló rán ẹ. Asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Àbáàsì, ìwọ ń pápá ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Oògùn ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tá a ti lè máa gbọ́ mi, tá a sì ti lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò wa, ètò yín, ètò gbogbo ìlú, Orísun Ìtàn Yorùbá, eléyìí tá a wá pè ní Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Àbáàsì, gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi lè máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ o fún gbogbo ẹ̀yin alátìlẹyìn wa káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ̀ tó ṣe wípé ẹ̀yin ni òpómúléró tó sì pé ilẹ̀ gbé ìtàn Yorùbá ró, pé ìlàkàkà wa o, pé bò ní ìtàn àti àṣà wa, bò ní ò ṣe ní di òǹgbàgbé, bò ní ìtàn wa, bò ní ò ṣe ní di tó parẹ́. Tẹ̀sí ń tẹ̀síwájú láti máa ṣe àtìlẹyìn tó ń gbọngbọ́n fún ètò yìí, ètò wa, Ìtàn Yorùbá. Torí pé ẹni tí ò bá bá wa débẹ̀, wọ́n rò pé bẹ́ẹ̀ ni iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ ni ló ṣe rọrùn tó ká lọ fún ìtàn, ká lọ kó ìtàn jọ, ká lọ ṣe ìwádìí. Ọ̀pọ̀lọpọ̀ ó rò pé ó rọrùn bẹ́ẹ̀, àmọ́ mo dúpẹ́ o lọ́wọ́ èjìká tí kò jẹ́ kí aṣọ Ó bọ́. Mo dúpẹ́ ògidì gan lọ́wọ́ yín fún àtìlẹ́yìn tí ẹ̀ ṣe fún wa. Ní àkọ́kọ́, ojú òpó ó ń ṣe apá kan jàmọ́ àti wà a ló ti wà lẹ́nu ẹ̀ ní sáà yìí nù. Ní àkọ́kọ́, àwa tí a bá ń fi ọkàn bá wa lọ, a rí i pé lórí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ìlú Ìkìrun náà ni a wà. Ojú òpó ẹ lè mọ bá wa tẹ love, kẹ́ mọ bá wa tẹ like, ẹ sì máa comment àti àmì tó jẹ́ bóyá network ni, bóyá wọ́n flag wa ni, àmì tó jẹ́ níbẹ̀. A rí wípé ìṣẹ̀lẹ̀ rògbòdìyàn lórí ọ̀rọ̀ àpèrè ìlú Ìkìrun òun náà ni èyí tí a ti ń bá bọ̀ láti bí ọjọ́ mélòó kan sẹ́yìn. Léyìí tó pé ó kàn mí, ó kàn, ó sì kan gbogbo ọmọ Yorùbá. Léyìí tó ṣe wípé ẹ̀mí ti bọ́, ẹ̀mí ti bọ́, bẹ́ẹ̀ ni ààfin wọ́n ti sun ààfin lé lórí. Nígbà tí à ń sọ ti Lukman Ọmọọlá tí wọ́n pa, Lukman Ọmọọlá tí wọ́n pa, lẹ́yìn ọ̀rẹ́ ìlànà yìí pé òkú kan tiẹ̀ ń bẹ ní Ìkìrun tó ṣe pé lẹ́yìn ọjọ́ karùn-ún wọ́n tó lè ráyè lọ gbé sábà àwọn ọlọ́pàá tí wọ́n dà sí gbòòrò. Ẹ̀rù ń ba ẹnikẹ́ni láti lọ, àmọ́ gbọ̀ya àwọn ọ̀dọ́ ìlú yarí pé rárá wa, kí ló dé, ṣé kò jẹrà síbẹ̀ ni? Wọ́n sì yá lọ ní o alẹ́ ni wọ́n yá lọ pé àwọn fẹ́ lọ gbé òkú ara àwọn tí wọ́n pa síbẹ̀. Nígbà táwọn ọlọ́pàá náà rí pé èrò pọ̀, wọ́n bìlà fún wọn, wọ́n sì lọ gbé òkú wọn lọ sí tó jẹ́ pé lẹ́yìn ọjọ́ karùn-ún ká lè wo bí ìtàdálẹ̀. Àwọn ìjòyè kan náà wọ́n ń bẹ nídìí ìṣẹ̀lẹ̀ yìí tó pé àwọn náà sì fẹ́ jèrè ọmọ, ẹ fẹ́ jèrè ọmọ nítẹ̀sí dálẹ̀ tẹ́ rò pé yóò ra mọ níwọ̀nba pé nípa ti fún yín ní ẹ̀gúnjẹ bẹ́ẹ̀ ṣe máa ń fún yín yóò lọ bẹ́ẹ̀ ẹ̀wọ̀n tó ṣe pé ibi tó ti ń ràn dé. Ṣé a gbàgbé pé oríṣiríṣi ẹ̀rí náà ni a rí léyìí tí àwa ń dólé lórí ni wípé ilé Gbólẹ́rù, ìdílé mẹ́ta ní ìjọba ní Ìkìrun, Ọba Àrá, Adédèjì àti Gbólẹ́rù. Léyìí tó ṣe pé ilé Gbólẹ́rù ló kàn. Oríṣiríṣi rìkíṣí àti rìgímà àti tẹ̀m̀bẹ̀lẹ̀kun àti àbòsí náà ni ó wọ̀ ọ́ tó ṣe pé òfin fẹ́ bọ́ sílé Gbólẹ́rù tí ó yẹ kí oyè kó kàn. A sì wá bá àwọn àgbààgbà ìlú tó ṣe pé níbi ìdí ìbàjẹ́, ṣé àgbàgbé oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn sọ. Lóòótọ́ nílẹ̀ Yorùbá tó bá ti di ọ̀rọ̀ àjòyè àjòyè, bí wọ́n ṣe máa ń wọ́n máa ń fowó du oyè, wọ́n máa ń fi agbára du oyè. Ṣùgbọ́n tá a bá tiẹ̀ ń gbà lọ́wọ́ àwọn ọmọ olóyè gan tí èsì pé ibi tó ọ̀tọ̀ ilé ibòmíì, ẹ̀rì wọ́n fi ẹ̀sùn kan Ẹ́sà Ìkìrun pé òun ni ọ̀dàdá tó dá ògbélé lẹ̀. Mo ń retí pé Ẹ́sà Ìkìrun pé kí wọ́n wá sí orí ètò, àgbọ̀ nǹkan kan ní àti ọ̀dọ̀ wọn, àgbọ̀ nǹkan lọ́dọ̀ wọn. Ẹ̀rí pé ńgbà tí gbogbo àwọn èèyàn tí wọ́n ń kọ́mẹ̀ǹtì lórí ètò nígbà tá a bẹ̀rẹ̀ ètò, orúkọ Ẹlẹ́màga Olúọmọ Ìkìrun, Olóyè Olúfádé kò jáde nínú ọ̀rọ̀. Àmọ́ ńgbà tí orúkọ wọn jáde nínú ọ̀rọ̀, a sì wá ta wá ní Olúfádé, a sì ṣèwádìí àwọn ipa táwọn náà kó àtàwọn fídíò tó sì pé àwọn ni wọ́n dúró ti ọba ìlú Òfẹ́milóyè tí ọ̀rọ̀ torí ẹ̀sẹ̀. Wọ́n sì pè mí, wọ́n pè mí ní àárọ̀, àárẹ̀ òpin tán o, àwọn fẹ́ bá mi lọ́rọ̀, èmi ni lágbájá lágbájá, a sì jọ sọ̀rọ̀. Ọ̀dà o, gbogbo tẹ́ ẹ sọ ẹ wá wí fún ọmọ Nàìjíríà, ọ̀fẹ́ ni ohun lọ́dọ̀ ti èmi, ẹ wá wí o, irú tí irú ìṣẹ̀lẹ̀ bá ti ṣẹlẹ̀ báyìí, ọ̀fẹ́ ni mo máa ń gbé àwọn èèyàn wá. Kọ́mọ̀dé pé àwọn igun kan fún lówó, igun kan ò fún lówó, ṣùgbọ́n èmi sì ń dúró lórí ẹsẹ̀ mi dọ̀la pé ilé Gbólẹ́rù tí ọba kàn iná ní ẹja gbé ọba lọ, káyọ̀ lè rójú, káyọ̀ lè tùbà, káyọ̀ lè túṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ìpè ni mò ń gbé gbà ní Nàìjíríà, nípìnlẹ̀ Ọ̀ṣun, nílùú Ìbàdàn, káàkiri àgbáyé, tó ṣe yí pé pressure tó ń bẹ lórí mi ó pọ̀ gidi gan. Ṣùgbọ́n ìlànà ṣẹ wa kìí ṣe ìdúnkookò, kìí ṣe torí mi ṣe àwọn tí wọ́n bá bọ́ sórí afẹ́fẹ́ tí àwọn máa pariwo, wọ́n lè má ṣètò yìí má, wọ́n lè kí èmi ẹ má dẹ́rù bara rẹ débi pọ́ mọ́ dẹ́rù bà yẹn, èmi ṣe náà dáradára. Gbogbo ẹni tó mọ̀ pé irú iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ tó gbẹgẹ́ ni, iṣẹ́ tó léwu ni, kò sẹ́ni tí ó mọ ìsín jẹ tí ò ní mọ ipò ojú ẹ̀ yan. Ìgbọ́n ká wá máa fi hàn dẹ́rù bà yẹn, ní tá a bá rí bẹ̀ ẹnu iṣẹ́ ni la ti ń rí.
Nítorí tá a bá ti ń sọ dúndùn tí kíkan bá dé, ká sì rọra faramọ́ bẹ́ẹ̀ náà ni. Oríṣiríṣi ìpè ni mò ń gbà káàkiri tìbútòrò àgbáyé lórí ọ̀rọ̀ yìí, lórí ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n àwọn tó súnmọ́ mi tí wọ́n mọ̀ mí mọ̀ yìí pé lórí òdodo ìní kò sí tẹ́nìkan lè fún mi ti sọ, o ò lè fún mi ní ntọ́lọ́run fún mi, o ò sì lè gba ntọ́lọ́run bá fún mi. Ṣùgbọ́n lórí eléyìí náà la wà nígbà tí wọ́n fi fọ́nrán kan ṣọwọ́ sí mi láti ìlú Ìrèé, wípé ààfin Ààrẹ ti ìlú Ìrèé wọ́n ti jó níná o ní àná, wọ́n jó níná o lójúmọmọ ní àná pẹ̀lú gbogbo àwọn òṣìṣẹ́ aláàbò tí wọ́n ń bẹ ńbẹ̀. Kí ló dé tẹ́ fi jó ààfin náà? Wọ́n ní kábíyèsí ló takú láàfin, ipa àwọn ò ní jáde. Àwọn aráàlú tínú sì ń bí pé ara ẹ̀sìn lè mọ̀ jáde. Ṣèbí gómìnà ti ní káwọn òṣìṣẹ́ aláàbò gba àkóso. Ní àwọn ẹjá wo fọ́nrán yìí, ẹjá wo fọ́nrán yìí, ẹjá wo fọ́nrán yìí.
Wọ́n ti ń sun ààfin lọ́wọ́lọ́wọ́ báyìí o, wọ́n ti ń sun ààfin Ọlọ́run. Wọ́n ń sun ààfin lọ́wọ́ báyìí, wọ́n para rẹ̀ gan báyìí o, wàhálà. Wọ́n ń sun ààfin o. Wọ́n ń sun ààfin inú òre ni, inú òre ni òre ṣe tìkìrún o. Àwọn èrè tó para ju tìkìrún lọ o, Ọlọ́run, àwọn èrè tó para ju tìkìrún lọ, àwọn èrè ṣe tú jáde, àwọn èrè tó para ju tìkìrún lọ.
Tá bá wo fọ́nrán tí a wò ń, ó jẹ́ ó yé wa yí pé ààfin Ìrèé ni wọ́n sun. A sì tọpinpin rẹ̀, a rí pé bẹ́ẹ̀ ni lóòótọ́ wọ́n ti dáná sun ààfin Ìrèé, ṣùgbọ́n a gbọ́ pé ẹ̀mí kankan bọ́. Ọlọ́run sì ń jẹ́ kí ẹ̀mí kankan bá ìṣẹ̀lẹ̀ lọ, ó bá ìṣẹ̀lẹ̀ lọ. Tí a bá gbàgbé ìkéde tí gómìnà wa Adémọ́lá Adélékè tí wọ́n kéde ní ọjọ́ ajé ìyún ìjarùn-ún ọgbà tí wọ́n ń gba àkóso gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun náà ni pé kí àwọn ọba Ààrẹ ti ìlú Ìrèé, Ọ̀wá àti Ìgbàjọ àti Akìrun ti ìlú Ìkìrun kí wọ́n fi ààfin lẹ̀, kí àwọn òṣìṣẹ́ aláàbò kí wọ́n sì lọ gba àkóso ààfin mẹ́tẹ̀ẹ̀ta náà láti jẹ́ kí àlàáfíà wà. Tá bá wo ìlànà tá a gbà jẹ ọba ìlú mẹ́tẹ̀ẹ̀ta, ìlànà kangaroo ni, léyìí tó lòdì sí òfin àti àṣàlẹ̀ Yorùbá àti ìwà ọmọlúàbí, léyìí tó lòdì sí pátápátá yanyan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń pè mí, mò ń ṣàlàyé fún wọn, ṣàlàyé wọn pé tí wọ́n bá fi irú ẹ̀ lọ ṣé wọ́n gbà kó dá ní tí ọ̀dà ọ̀dà à ń pariwo Nàìjíríà ọ̀dà kíní kò sùn, àwa èèyàn náà ni. Ẹ já wo àwọn ìjọba ìbílẹ̀, láti ọdún mélòó ni ìjọba ìbílẹ̀ ti jẹ́ ìjọba ìbílẹ̀ mọ́? Gómìnà Wike jáde ní Rivers State, ó lóun fẹ́ kí ààrẹ Buhari ó sọ àwọn gómìnà tí wọ́n ń gbowó local government tí wọ́n jẹ́ ó lóun ò sí lára wọn. Ẹ wo nǹkan, gbogbo ilẹ̀ Yorùbá, àwọn gómìnà ní gbowó local, gbogbo wa lámà. Tẹ́ bá dìbò local government, ẹgbẹ́ tí bá ń bẹ ń bẹ, ẹgbẹ́ mi ò ní mú kánsílọ̀ lásán, ẹgbẹ́ náà ní òkò. Ibi ìwà ìbàjẹ́ yìí náà là ń sọ, ẹja jìnnà sí. Bàbá ń ṣe báyìí láyé ò ní dáa. Ṣé chairman tá a dìbò fún, kí la fẹ́ kó ṣe? Ipa àwọn local government chairman, wọ́n ti tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wọ́n ń ṣe títì. Ìjọba ìbílẹ̀ Ìbàdàn North East tèmi ti wá, ní ìgbà tí àrólé tó jẹ́ alága ìjọba ìbílẹ̀, wọ́n fún ní best award pé best chairman, local government chairman ní Nàìjíríà. Ó ṣe àwọn títì rẹpẹtẹ, ó ṣe gbogbo ẹ̀ ńgbà yẹn tó gbé street by street ló ń wọ̀, tó sì túlù ṣe. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn gbò ti di pé ìjọba àpapọ̀ ti gbé ètò ìdìbò alága ìjọba ìbílẹ̀, ó ti gbé fún ìpínlẹ̀, ní rádaràda ti wọ̀. Kò sì sí ní tá a ṣe ẹ̀ lé lọ ilé ẹjọ́. Bẹ́ẹ̀ bá lọ ilé ẹjọ́, gómìnà ó sọ pé rárá, ní tóun ó ṣe nù. Ń jẹ́ kí làwọn sọ pé gbogbo àwọn ìwà àbàjẹ́ ìta bá fẹ́ ká lè lọ síwájú, ká yọ́ ọ́ lẹ̀. Tá a bá tó bó ṣe yẹ ká tó, yóò dáa. Nígbà tá a bá tó, tíjọba àpapọ̀ táwa ń sọ pé kò dáa, tó bá ṣe ètò ìdìbò nígbà tí APC ní ó ń bẹ níjọba, PDP ló wọlé lọ́sùn. Kí ló dé tó ṣe pé alága gómìnà jẹ́ APC, tó bá wá sí ètò ìdìbò local government, APC náà ni ó wọlé? Tí gómìnà bá jẹ́ PDP, tó bá ṣe ètò ìdìbò ìjọba ìbílẹ̀, PDP náà ni ó wọlé. Gbogbo orú nǹkan báyìí làwa ń pariwo pé ká jìnnà sí, ká yọba àlédà, ká lóòótọ́, torí gbogbo òṣèlú tá à ń ṣe kò lè kó wa lọ bùnmí ìjókòó parun lọ. Tá a bá tètè kí wọ́n pè wá padà, kófin ó sì wà, kí lànà ó wà. Nígbà gómìnà bá débẹ̀, yóò máa náwó local government. Tó bá wá kú bí Wọ́n láwọn yẹn caretaker. Tó bá wá rí pé òun ti fẹ́ kúrò ní sáà àbí ètò ìdìbò fẹ́fọ̀ òun, ìgbà náà wà lóun ní ṣe ètò ìdìbò wèrè kan. Wọ́n bá ṣe rádaràdà náà. Ìgbà lómi bá sì débẹ̀, àbí bẹ́ẹ̀ sì yóò dáa òun ìtòrò owó tóun náà tó gbà, òun náà tó sọ ti di tiẹ̀. Torí náà àwọn àmọ́ rò pé a kò sí kankan tí ń wọn ò jà fún ìlú, wọ́n ń jà fara wọn. Tẹ́ ẹ bá jà fún ìlú, ẹ ṣe ètò ìdìbò ìjọba ìbílẹ̀ ní tààràtààrà, ká mọ́jọ́, ká ṣe campaign kí gbogbo ẹni dáa. Irú ẹ̀ náà ni wọ́n wá gbé wọ̀, wọ́n wá tún wá gbé wọ̀ ìlànà ọlọ́ba. Àwọn ìjọ ọba, àwọn ọba ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní body tí wọ́n ń ṣe ìpàdé. Kí lòfin tá à ń dúró lé lórí? Ìlànà wo là ń tò níbi tí nǹkan bá ti rí báyìí? Láti ìgbà tẹ́ ti ń para wọn ní Kìrun, àgbọ̀n kankan lẹ́nu bàbá wọ̀ ní, àgbọ̀n kankan lẹ́nu bàbá wọ̀ wọ́ Alẹ́sà, àgbọ̀n kankan lẹ́nu Ọ̀ràngún Léèlà, àgbọ̀n kankan báńbáńbáńbá àwọn ọba tẹ́ ilé wò tó wá pààlà pẹ̀lú ìpínlẹ̀ Ọ̀yọ́ nílẹ̀ Ìbàdàn, àgbọ̀n kankan lẹ́nu Eléjìgbò, báńbáńbáńbá àwọn ọba, àgbọ̀n kankan kí wọ́n sọ. Torí kí ló sì fà ni pé wọ́n sọ pé nínú ìwé tí wọ́n fún àwọn o, ìlú mi mọjọba lé o, kò sí tọ́kàn mi nípa ọ̀rọ̀ ìlú mi. Ẹ sì lẹ́ ń ṣẹgbẹ́. Gbogbo ẹgbẹ́ yìí, ẹ lè lọ dìde kẹ́ ẹ lọ bá gómìnà kí nǹkan má bàjẹ́, ẹ já ṣe bó ṣe yẹ ká ṣe é. Nígbà tí Aláàfin Ọ̀yọ́ ń bẹ, ọ̀rọ̀ ẹ ti Ìkìrun ó ti fẹ́ máa ṣẹlẹ̀ máwọn ìgbàjọ sọ pé ìlànà bó bá ṣe dáa ní kẹ́ ẹ ṣe, káyọ́ má bàjẹ́ pátá wọn kan lọ bá wọn. Ẹ jẹ́ ká dìde sí ọ̀rọ̀ yìí torí wípé ẹja sì bu ọ̀wọ̀ fún orí adé. Èmi ò sì ráwọn bàbá wa bá wí bí Ọ̀ọ̀ni bá dá sí ní ìsìn, wọ́n lè ní Ọ̀ọ̀ni ṣáìdì ní o lórí pósò òdodo ọ̀rọ̀ tí ò tiẹ̀ jọjọ mí lójú. Nígbà tí bàbá wo Ògúnwùsì kọ́kọ́ jẹ tí ń lọ káàkiri gbogbo ìlú lọ káwọn ọba aládé ìṣẹ̀ǹbáyé, ẹja wà níṣọ̀kan, àfi bẹ́ẹ̀ ni pé bàbá yìí ti wẹjú. Ẹja wà níṣọ̀kan, ẹja sí gbogbo ẹ̀, kò sọ́ba kankan tó padà lọ kí síbí náà ni ẹnu ẹ̀ láwàá yìí, ẹnu ẹ̀ ni wọ́n ń yàn bẹ́ẹ̀ sì ń yàn wá jẹ, wọ́n ń yàn wá tà nínú. Ẹ ó ṣeé ṣe o, ṣùgbọ́n gbà tọ́rọ̀ rí báyìí tó ṣe pé wọ́n ti sun ààfin ìlú Ìré níná, Ìré àti Ìkìrun wọ́n jọ wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn ni. Èmi ni Ìré ni Ìkìrun, ọba Àgùn, Àdà, Ìrẹsì, Ìgbàjọ, gbogbo wọn jọ wọnú ara wọn. Àmì tó ṣẹ̀ṣẹ̀ pé kò sí igbó ń bẹ̀, tó ṣe yí pé ọba Àgùn ni, Ìkìrun ni, Ìré ni, Àdà ni, wọ́n jọ wọnú ara wọn ni. Bí ìgbà tó ṣe wípé èèyàn tinú yàrá bọ́ sí yàrá abẹ́ èèyàn ti agboolé bọ́ ságboolé, bẹ́ẹ̀ ni wọ́n ṣe rí. Nígbà tí nǹkan báyìí wá ń lọ, tàwa ṣékìlù ọmọ bàjẹ́ lọ ni lórí wípé fogún ológun lẹ̀, ó gbé fún fóun lóhun, ó gbé fún fólóhun. Iná ní Ifá tí a dá. Ẹ mọ wá ẹ̀rí nígbà tá a wá sọ̀rọ̀, a ní a fún àwọn èèyàn ní ààyè pé kí àwọn náà ó pè wá, káwọn náà bá wa dá sí ètò ẹnikẹ́ni náà. Àwọn èèyàn sì ń pè láti Ìkìrun tí wọ́n sì ń dá sí bí ọ̀rọ̀ ṣe ń lọ. Ìdí nìyí tó ṣe wípé nígbà tí olóyè Ẹlẹ́mọ Àga Onífádé tí wọ́n gbọ́, àwọn náà jáde, wọ́n sì bá wa sọ̀rọ̀. Ṣùgbọ́n mo rí press release tí àwọn ìjòyè kan fi síta ní àná. Ṣé mo ní nítòsí bí o? Press release tí wọ́n fi síta, mo rò pé àná kọ́ ni wọ́n fi press release yẹn síta ni. Mo fẹ́ ká wo orúkọ àwọn tí wọ́n fi press release yẹn síta. Mo fẹ́ ká wo orúkọ wọn, ká wo orúkọ wọn, àwọn tí wọ́n fi press release yẹn síta. Bákan náà, mo rò pé àwọn ilé Gbólẹ́rù yan aṣojú tí ó bá wa sọ̀rọ̀ ní orí ètò. À ń retí wọn káwọn náà jẹ́ kí ayé gbọ́ tiwọn. À ń retí wọn kí wọ́n pè wọlé sí orí ètò, kí wọ́n pè wọlé sí orí ètò láti ilé Gbólẹ́rù. Mo fẹ́ wo press list tí wọ́n fi síta ní àwọn ń bọ̀. Ìfẹ́ wo nínú press list tí wọ́n fi síta pé lórí ọ̀rọ̀ Ìkìrun, ọmọ oyè blabla, ọmọ oyè lóye táwọn jẹ, àwọn jẹ́ bó ṣe yẹ kó tọ́ ni. Ẹ wá já orúkọ àwọn tó bu ọwọ́ lùwé náà. Àwọn tó sign rẹ̀ ní High Chief Rasheed Díẹ̀kọ́lá, Ọ̀dọ̀fin of Ìkìrun. Ẹnì kejì ní High Chief Atóyèbí Olúwọlé Moses, Ọjọ́mọ of Ìkìrun, Ọjọ́mọ of Ìkìrun. Àwọn náà wọ́n bu ọwọ́ lù Ọjọ́mu, Ọjọ́mu ńlọ wò. Ẹ jẹ́ n kọ Ọjọ́mu ńlẹ̀ torí ọpọlọ lè má gbé gbẹ́rẹ́ ọlọ́kọ̀, bóyá wọ́n wà nínú àwọn olóyè tí ń bẹ lọ́wọ́ mi. Ọjọ́mu Ìkìrun.
Bákan náà ni àwọn ẹni tó tún bu ọwọ́ lù, ẹni tó tún bu ọwọ́ lù iná ni High Chief Bámidélé Onífádé Ẹlẹ́mọ of Ìkìrun. Ibi Onífádé yìí, àrípa sọ fún wa, wọ́n ti pè sórí ètò, wọn ò sínú àwọn tó di ìbò ńjọ́, torí pé bàbá wa Múrítàlá Oyèníyì Ẹlẹ́mọ bàbá sì ń bẹ. Ṣùgbọ́n ẹni jọ bàbá Onífádé ní pé ọjọ́ kan náà wọ́n jọ fi àwọn jẹ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló pè mọ́ ní rárá o, bàbá ti jẹ tipẹ́ o, bàbá ti jẹ tipẹ́. Torí náà àwọn bu ọwọ́ lù. Àti ìwádìí tí mo sì ṣe ni pé orúkọ wọn ò sí nínú gazette àti ní council gẹ́gẹ́ bí Ẹlẹ́mọ ìlú Ìkìrun, gẹ́gẹ́ bí ìwádìí tí mo ṣe. Bákan náà ni High Chief Okunola Rohim Jagun of Ìkìrun, àwọn náà bọwọ́ lù. High Chief Sulaiman Ọláọ̀rẹ́ Olúawo Ìkìrun, àwọn náà bu ọwọ́ lù. Bákan náà ni High Chief Azeez Muritala Oyeniyi, Ọba Alẹ́ of Ìkìrun. Ẹ wá ohun tí wọ́n ṣe. Mo rò pé ó kọ bàbá wa ní Muritala Ọ̀jẹ́níyì ni wọ́n kọ sí Ọba Alẹ́ of Ìkìrun. Mo rò pé gbogbo ẹ̀yọ́ ọmọ Ìkìrun, ṣé báyìí ni ó ṣe rí nínú àwọn tó bọwọ́ lù wí? Wọ́n fẹ́ kó ṣe pé kó pé mẹ́fà, kó pé mẹ́fà nígbà tí kí lorúkọ ẹ̀, bàbá wa Ẹ́sà tóun àwọn ò ti bá wọn lọ, pé àwọn mẹ́fà táwọn di ìbò ẹni Ọba Alẹ́ of Ìkìrun. Ṣé oyè kan bẹ tó ń jẹ́ Ọba Alẹ́ of Ìkìrun? Mo rò pé bàbá wa Múrítàlá iná ni bàbá wa Ẹlẹ́mọ Ìkìrun. Ẹ jẹ́ kí n wo orúkọ. Ẹ rí pé a rí Ọjọ́mú ń bẹ̀, a rí Ọjọ́mú, Ọjọ́mú, wọ́n dàgbọ́ Ọjọ́mú wà ń bẹ̀. Ọjọ́mú ní Atóyèbí Olúwọlé Moses. Ẹ jẹ́ n wo Ọjọ́mú, Ọjọ́mú, orúkọ àwọn olóyè Ìkìrun, orúkọ àwọn olóyè Ìkìrun. Ọjọ́mú, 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 Ọjọ́mú. Esa Ọ̀dọ̀fin Ọjọ́mú, ẹni Chief Olúwọlé Atóyèbí. Ok, wọ́n wà ń bẹ̀, àwọn wà ń bẹ̀, wọ́n wà ń bẹ̀. Ṣùgbọ́n Baálẹ̀ Òkè Ìbà, àwọn ò sí ní ayé. Àwọn ni bàbá wa High Chief Rahim Bakare. High Chief Rahim Bakare, àwọn ò sí ní ayé nígbà báyìí. So mo rò pé ebi orúkọ tiwọn ìnáwó wá kí Òkè Ìbà ní wá fi ọba ilé Òkè Ìbà, ọba ilé ní wá fi orúkọ bàbá wa Múrítàlá, ní wá fi orúkọ bàbá wa Múrítàlá ní wọ́n fi síbẹ̀ tó jẹ́ Ẹlẹ́mọ gangan. Ẹ tó wo ẹ̀rọ tó wà níbẹ̀ wọn, ẹ tó wo ẹ̀rọ tó wà níbẹ̀ wọn. Torí gbogbo tó bá lè da ìlú rú àbí bá lè dá wàhálà alẹ́ já jìnnà sí. Kó ń kálukú ó dúró de àsìkò rẹ̀. Ẹ má jà á kánjú, ẹ má jà á kánjú tu olú ọ̀rán, igba rẹ̀ kò tó sè ní ọbẹ̀. À ń retí ìpè o láti ilé Gbólẹ́rù tí ọ̀rọ̀ kàn. Ẹ má rò pé báyà wà látó pè yín o. À ń retí ìpè láti ilé Gbólẹ́rù. Ẹ má rò pé wà lápè. Tẹ́ bá lè pè wọlé sórí ètò, tẹ́ bá sì lè pè wọlé sórí ètò, ẹ̀yin ni ẹ̀yin lẹ máa ń gbà wọ́n. Bákan náà, ẹ já wo ẹ̀gbẹ́ ti ààfin ère tí wọ́n sun. Mo wà ní òní, mò ń wo ètò kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní Fresh FM Òṣogbo, níbi tí àwọn tí Ìgbàjọ láwọn igun létí ọ̀rọ̀ kan. Àwọn náà wá sí orí ètò láti wá fi ẹ̀hónú wọn hàn. Tí Ìgbàjọ tí ò tiẹ̀ kó mú wàhálà lọ́wọ́, ilé méjì péré ní í jẹ́, ọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò, tó bá bọ́ọ̀bì kọ́ bọ́ọ̀bì, àmọ́ ilé kan náà tó bá gbà á kan rí ní Ìgbàjọ, ilé kan gbà á kan rí ní Ìgbàjọ pé àwa la máa jẹ́, àwa náà ni a máa jẹ́ lọ títí láéláé. Àwa la máa jẹ́ lọ títí láéláé. Ẹnìkan ti wà lójú èpò. Ẹ kú alẹ́ o.
Ẹ káalẹ́ o.
Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè o.
Orúkọ mi ni Alhaji Bashir Adéwọlé Ọláwọyè. Mò ń pè láti ìlú Ìkìrun.
Láti ìlú Ìkìrun.
Bẹ́ẹ̀ ni sà.
Tó ọba wa ìlú Ìkìrun ńkọ́ o? Hello.
Ìlú Ìkìrun ò tí ì lọ́ba, kọ́lọ́run kí ó ṣe é nírọ̀rùn fún wa.
Agboolé ibo ni ẹ ti ń pè ní Ìkìrun?
Láti agboolé Adésẹ́kàn, ilé Gbólẹ́rù, Ìkìrun.
Adésẹ́kàn, tápèjá rẹ̀ ń jẹ́ Sẹ́kàn.
Bẹ́ẹ̀ni.
Àti àpèkúrú rẹ̀ ń jẹ́ Sẹ́kàn, Adésẹ́kàn. Adésẹ́kàn gangan ni àpètàn rẹ̀. Ó ń reconnect, ó ń reconnect. Ojú òpó òun kọ́lọ́ ogun ṣàánú wa Nàìjíríà ni. Tí ẹ bá lè pè direct, tẹ bá lè pè direct. Hello, tẹ bá lè pè direct, á fẹ́ dáa torí pé bí ojú òpó ń ṣe ń ṣe, ṣùgbọ́n a ti ń gbọ́ yín báyìí.
Ó dáa, ó dáa. Bóyá ẹ jẹ́ kí n pè direct níbẹ̀.
Torí ojú òpó bó ṣe ń ṣe. Ìpè tí WhatsApp ó máa ń loud dáadáa, ṣùgbọ́n tójú òpó ọ̀bà dáa, àì gbádùn rẹ̀, àì gbádùn rẹ̀. À ń retí kí wọ́n pè padà. Bí mo ṣe ń sọ bọ̀, agboolé méjì iná péré ní jẹ ọba ní ìlú Ìgbàjọ. Agboolé méjì péré ní ìjọba ní Ìgbàjọ. Eléyìí tó ṣe yí pé ìdílé tọ́kàn kọ́ ni wọ́n tó gbé fún, wọ́n lo agbára òṣèlú pàwọ́ la wà ní ipò. Ẹjọ́ tí ẹ ń bẹ nílé ẹjọ́, wọn ì tí ì dá ẹjọ́ tí wọ́n ti sáré fi ọba, tí wọ́n ti fi ọba jẹ ní Ìgbàjọ. Lè mú wàhálà lọ́wọ́. Tá bá wo ìlú mẹ́tẹ̀ẹ̀ta, Ìré, Ìkìrun àti Ìgbàjọ. Ní báyìí wọ́n ti sun ààfin ìlú Ìkìrun, wọ́n ti sun ààfin ìlú Ìré. A fẹ́ kí irú tó ṣẹlẹ̀ ní Ìkìrun àti Ìré kó tó wá lọ ṣẹlẹ̀ ní ààfin Ọwá àti Ìgbàjọ. Ní ìyá fi ń pariwo fún gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà wa Adémọ́lá Adélékè Jackson, ẹ bá wa tètè gbé ìgbésẹ̀ lórí bóò ni wọn ò sí ní sun ààfin Ìgbàjọ. Tí Ọwá tí ìlú ò fẹ́ lóyè tí bá ń bẹ ní ààfin ní Ìgbàjọ, kí wọ́n kúrò ní ààfin gẹ́gẹ́ bí gómìnà ti sọ láti lè fi ààyè àlàáfíà lẹ̀. Torí pé n tá a gbọ́ ni pé wọ́n ní ààrẹ tìlú ò fẹ́ lóyè ti ìlú Ìré ọkọ̀ láti fi ààfin lẹ̀. Tá a bá wo ti Yunus Ọlálékan Àkádírì, ojú ẹsẹ̀ ni bàbá yìí ti fi press release síta pé àwọn fẹ́ àlàáfíà, wọ́n sì kúrò ní ààfin Ìkìrun pé kí wàhálà ọmọ tó ń ṣẹlẹ̀ mọ́, kí wàhálà ọmọ tó ń ṣẹlẹ̀ mọ́, wọ́n sì kúrò níbẹ̀. Ó yẹ kí ti Ìré náà rí báyìí, kí ti Ìgbàjọ náà rí báyìí. Ẹ sì jọ̀ọ́, àbúrò ẹ̀yin aráàlú mẹ́tẹ̀ẹ̀ta, ẹ má jà gbé ìgbésẹ̀ tó lè da ìlú rú, ẹ má jà gbé ìgbésẹ̀ tó lè da ìlú rú, torí pé ìlọsíwájú ìlú náà ni ó jẹ́ kókó. Ẹ níbí nínú gbogbo ẹ̀yin tẹ́ bá ń retí wa lórí ètò Orísun Ìtàn ní Noble FM ní alẹ́ yìí, àní lè lọ fún ètò torí pé ọ̀wọ́n gógó epo àkọ́kọ́ ó ṣe ìdíwọ́, ó ṣe ìdíwọ́ àárí epo rà ní ọ̀wọ́n gógó epo pẹ̀lú ètò tó ṣe pé a gbọ́dọ̀ gbẹ́júlẹ̀ tí ń lọ lọ́wọ́ ẹ̀. Wọ́n dà pé wọ́n ti ń pe ojú òpó ń padà, wọ́n ti ń pe ojú òpó ń padà. Kọ́lọ́run ṣàánú wa Nàìjíríà ni. Tí ń pe ojú òpó ń padà ní ìjáwó tó bá lọ, ojú òpó yóò lè lọ. Láfi ní kẹ́ ẹ pè wá, kẹ́ ẹ pè wá ní tààràtààrà, kẹ́ ẹ pè wá ní tààrà. Àfi a tún lè ṣe báyìí, mo lè ṣe báyìí. Bá a bá gbọ́n lé kinní kan, gbọ́n lé kinní kan, ẹja tó dàgbà báyìí, ẹja dàgbà báyìí wò. Ẹja dàgbà báyìí wò tó bá ṣiṣẹ́ bẹ́ẹ̀, tó bá ṣiṣẹ́ bẹ́ẹ̀. Tó bá ṣiṣẹ́ bẹ́ẹ̀. Rí pé wọ́n tiẹ̀ fẹ́ pè tààrà náà, ojú òpó ń lọ, ó lọ, ó lè má lè lọ. Mo ti rí ohun tó ṣẹlẹ̀. Bí wọ́n bá fẹ́ pè tààrà náà, ó lè má lè lọ. Torí pé ojú òpó Airtel tí wọ́n pè wá sí kò gbádùn, kò gbádùn, kò gbádùn. Ojú òpó Airtel tí wọ́n pè wá sí kò gbádùn. Pé kí tí wọ́n bá rí wa, tí wọ́n bá rí wa, a ti ń pè wọ́n padà fúnra wa báyìí gan ní tààràtààrà. Ó má di pé a fi àkókò ṣòfò. Tí ẹ bá ń wò wá, a ti ń pè yín padà lẹ́yìn orí WhatsApp. Ẹ má wulẹ̀ tó ń pè wá sórí local line. A ti ń pè yín sórí WhatsApp, ẹ gbé lórí WhatsApp. Ẹ má wulẹ̀ pè wá sórí local line. Ìyẹn mọ̀ tó máa fi àkókò wa ṣòfò.
Hello sir.
Ẹ kú alẹ́, ẹ lè gbọ́ wa ketekete báyìí.
Bẹ́ẹ̀ni.
Wíwá sí orí ètò yín ní alẹ́, ẹ tún bá wa dárúkọ yín fáwọn tó ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Alhaji Bashir Adéwọlé Ọláwọyè, tí mo jẹ́ ọmọ ọba láti ìdílé Gbólẹ́rù Adésẹ́kàn Ìkìrun.
Wíwá sí orí ètò yín, ṣé ẹ wá fúnra yín ni àbí ẹ wá sojú agboolé Sẹ́kàn ní ìdílé ọba Gbólẹ́rù?
Mo wá láti wá sojú àwọn bàbá wa ní ilé Gbólẹ́rù Adésẹ́kàn Ìkìrun. Àwọn bàbá wa ni wọ́n ní ọ̀nà pọ̀ fún àwọn díẹ̀, àwọn gan-an làwọn gan àbá pè wọlé. Wọ́n lámàá kí èmi tí mo jọ́mọ àwọn ń sojú àwọn.
Ẹ ṣé gan ni, gbogbo àgbáyé ni wọ́n ń gbọ́ yín, gbogbo àgbáyé ni wọ́n ń gbọ́ yín. Kí ó tó kẹ́ ẹ tó wá sí orí ètò, èló la gbà lọ́wọ́ yín?
Ní ìjẹ́rìí tayé àti ìjọ́ gbẹ̀ǹdà kìámọ̀, ẹ gba náírà kan lọ́wọ́ mi.
Ẹ ṣé gan ni.
Tàbí lọ́wọ́ àwọn bàbá wa pẹ̀lú.
Ẹ ṣé gan ni. Ìlànà iṣẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ni à ń tẹ̀lé. Èyí nǹkan ìlànà ìjọ ọmọlúàbí ni èmi ń tẹ̀lé pẹ̀lú bíbí ire kò ṣeé fowó rà. Èyí tí màá ṣe tí ó borúkọ àwọn tó bí mi jẹ́ pé ṣé mọ̀tàlá náà lélẹ̀ sí ń pera rẹ̀, àwọn bàbá yìí ṣe báwọn, Ọlọ́run ní jẹ́ kí n ṣe láéláé. Ní àkọ́kọ́, ìdílé mélòó ní jẹ ọba nílùú Ìkìrun tó ń jẹ Akìrun?
Ìdílé mẹ́ta ní jọba níkìrun. Ìdílé àkọ́kọ́ ni ìdílé Gbólẹ́rù. Ìdílé kejì nìdílé ọba Àrá. Ìdílé kẹta nìdílé Adédèjì. Ìdílé mẹ́ta tó ń jọba níkìrun.
Ìdílé wo ló kúrò lórí àpèrè Ìkìrun?
Ìdílé tó kúrò lórí àpèrè Ìkìrun, ìdílé Adédèjì ni bàbá wa Abdulrauf Ọláyíwọlá Adédèjì, kọ́lọ́mbà fi ọ̀run kẹ́ wọn.
Àṣẹ.
Àwọn ni wọ́n gbéṣẹ̀. So ìdílé Adédèjì.
Nígbà tí wọ́n wá gbéṣẹ̀, ìdílé ọba Àrá lọ́kàn báwọn.
Ìdílé ọba Àrá, àwọn ti jẹ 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 tí àṣejù wọ̀.
Ẹ̀wọ̀n lè ti jẹ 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 Ta ló jẹ kí Adédèjì ó tó jẹ?
ní ayé bàbá.
Sọ́ba Àrá ló jẹ ní àbí Gbólẹ́rù kí ọba àná ó tó jẹ?
Ọba Àrá ń ló jẹ bàbá wa Adéyẹmí. Ṣáájú bàbá wa Adéyẹmí láti ìdílé ọba Àrá, bàbá wa Kòsámọ́tù Oyèwọlé, ìdílé ọba Àrá làwọn náà ti wá. So àwọn ti jẹ lẹ́ẹ̀mejì kí wọ́n ó tó fún Adédèjì láàyè kó tó wá kan ìdílé Gbólẹ́rù tó yẹ kó kàn báyìí ni wọ́n tún ní lá àwọn làwọn.
Ẹ ṣé pọ̀.
Eléyìí tí ó sì tako ìlànà tó wà nílùú Ìkìrun tí àwọn bàbá wa fi lélẹ̀ tó wà nínú òfin ìpínlẹ̀ Ọ̀ṣun, even látayé Ọ̀yọ́ ká tó dọ̀sùn lẹ̀ pẹ̀lú.
Ẹ gbé òfin látàyè, òfin yẹn ti wà ní ayé Ọ̀yọ́ ọjọ́, ẹ wá gbé wọ ìpínlẹ̀ Ọ̀ṣun tòní. Ṣégbà tí ó dé ìpínlẹ̀, wọ́n ṣe àtúnṣe sí àbí ìtọ́wà ńlẹ̀ náà ni wọ́n ń lò?
Kó wọ́n àṣàtúnṣe sí i torí wípé ó ti wà nù gẹ̀ẹ́sẹ̀tì láti before kí bàbá wa Adéyẹmí Oyèjọlá kí wọ́n tó dórí oyè. Ṣùgbọ́n nígbà tí bàbá wa Adéyẹmí Oyèjọlá tí wọ́n dórí oyè, wọ́n tún wá tún gẹ̀ẹ́sẹ̀tì yẹn ṣe lórí wípé kálàáfíà ó lè wà, kí àbòsí tí ń ṣẹlẹ̀ látẹ̀yìnwá ó lè dópin. So wọ́n wá sí ní 1980 wípé ìdílé mẹ́ta ni ìdílé tí ń jọba ń Kìrun. Lẹ́yìn táwọn bá gbéṣẹ̀ kí ìdílé Adédèjì ó bọ́ bẹ̀, lẹ́yìn ìdílé Adédèjì kó kù ìdílé Gbólẹ́rù.
Kó kù ìdílé Gbólẹ́rù. Ètò mo rò pé tí wọ́n fi ṣe bá ń gbà gẹ́gẹ́ bí èyí tó wà níwájú mi, kí bàbá wa yìí ó tó jẹ, mo rò pé bàbá wa ọba tẹ́ ń sọ nígbà yẹn ni bàbá wa ọba Láwàní Adéyẹmí Oyèjọlá tí wọ́n jẹ ní ọdún 1945 sọdún 1989. So káwọn tó jẹ ń gbà wọn, Gbólẹ́rù ti jẹ lẹ́ẹ̀mejì, Adédèjì ti jẹ lẹ́ẹ̀kan. Tá a bá wò bẹ́ẹ̀, ìdí ni wọ́n fẹ́ gbọ́dá o, Adédèjì ni kò jẹ tẹ̀lé mi kí tiẹ̀ náà lè pé méjì, kí Gbólẹ́rù tó jẹ ẹlẹ́ẹ̀kẹta, ká máa tó lọ bá mo rò pé ẹ̀fọ́ kàn án dé.
Bẹ́ẹ̀.
Ìgbà tó wá kan Gbólẹ́rù, níta gbọ́ ni wọ́n lẹ̀ lọ́mọ oyè, wọ́n lẹ̀ tí ẹ̀ dá sí nǹkan ìlú ẹ̀ gbélé, wọ́n ní bí ọlọ́kadà nǹkan kan ènìyàn, wọ́n lẹ̀ léèyàn táwọn lè fà á lẹ̀ tó lè sojú ìlú.
Irọ́ ni wọ́n pamọ́ wa. Àwọn àgbà ni wọ́n á sọ̀rọ̀, wọ́n á pòwe. Wọ́n ní ẹni tí ó jogún kógún yóò pàtàkì tán. Bákan náà wọ́n ní irọ́ là á pa méègùn sùn jẹ. Ilé Gbólẹ́rù níkìrun, ìdílé méjì ni wá, tá a sì jọmọ bàbá kan náà, tí ò sì sí èdè àìyedè kankan láàrin wa bí wọ́n ti ń pariwo kí irọ́ ni wọ́n ń pa mọ́ wa. Àwọn ọmọ tó yàn tó yanjú ń bẹ́nu àwọn ọmọ wa. Àwọn professors ń bẹ, àwọn doctors ń bẹ, àwọn ọ̀mọ̀wé, àwọn àfáà. Kò sí professors kankan tí ò sínú ìdílé Gbólẹ́rù. Ṣùgbọ́n nítorí pé a fẹ́ jogún kógún ni a fi ń pa ìtàn kíkàn. Ìdílé tí wọ́n ti láàlọ́mọ, nígbà tá a kọ tí a ní ká mọ́mọ oyè wá, a kọ lẹ́tà, a sì líìtì àwọn ọmọ oyè fún wọn. Wọ́n gbà á, wọ́n pín káàkiri.
Ta lẹ fún?
Àwọn olóyè ní bàbá wa Esa àti gbogbo àwọn olóyè pátá la mú orúkọ líìsì lọ fún láàfin.
Àwọn náà wọ́n mọ̀ Wọ́n mọ̀ lẹ́yìn fi àkókò ìlú ṣòfò pé ẹ̀ morúkọ ọmọ oyè kankan wá la gbọ́ nínú àwọn interview wọn.
tí àwọn ìgbà. Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Ìdí tí ò jẹ́ ó rí bẹ́ẹ̀ ni wípé kí wọ́n ó tó lọ dìbò tí wọ́n dì ìdìbò arúmọjẹ tí wọ́n dì í nídìílé ọba àrá tí èèyàn 21 jáde, àwọn 14 la mú lọ fún wọn, táwọn bá àwọn baálé ilé wa méjèèjì sì sáyìn àtàwọn sẹ́kítírì ilé, wọ́n sì kọrúkọ àwọn ọmọ òye lọ, wọ́n gbà á, wọ́n sì tọ́jú ẹ̀ pamọ́, wọn sì kankan lé lórí. Ìdílé tí wọ́n ti lẹ́nu wa ò kò.
Yàtọ̀ sí pé ní mọ́gàjì, ẹ máa ní baálé ilé méjèèjì, Dáúdù àti Adésẹ́kàn.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. So ìdílé tí wọ́n lẹ́nu wa ò kò, tá a tí baálé ilé kìíní sáìn, baálé ilé kejì sáìn, sẹ́kítírì ilé kìíní sáìn, ilé kejì sáìn, a sì dá orúkọ àwọn ọmọ wa yìí papọ̀, a sì lọ mú lọ, a fi ránṣẹ́ o, a mú lọ fún wọn ni.
Ẹ tún
Wọ́n sì gbà á, wọ́n pé.
Dáúdù ò mú kọ lọ lọ́tọ̀, kí Sẹ́kàn ò mú kọ míì lọ lọ́tọ̀, ẹ tún dá ó kan pọ̀.
Rárá o, a dá orúkọ yìí pọ̀ ni. Wọ́n sì gbà á. Ìbò tí wọ́n wá dì fún àwọn tí wọ́n kó ọmọ 21 wá, kí ló dé tí wọn ò dìbò yìí fáwọn onímẹ́rìnlá?
Ẹ kú làákàyè.
Tá a bá lọ́mọ, gbogbo àwọn doctors, gbogbo àwọn kíní ọ̀jọ̀gbọ́n tá a kó lọ yìí, ṣé àwọn iṣẹ́ èèyàn?
Ẹ jẹ́ ká wò ó, bó o ní wọ́n ní ẹ̀ ní mọ́gàjí, pé ẹnu yóò kò ló ṣe ọ̀rọ̀ mọ́gàjí ò ṣe mọ́gàjí, bó o lọ̀rọ̀ wọn ibi tí wọ́n gbà wọlé sí yín lára nu, pé bó o lọ̀rọ̀ mọ́gàjí ṣe, bó o lọ̀rọ̀ mọ́gàjí ṣe jẹ́.
Àwọn kọ́ ni wọ́n ó pàtàn ìdílé wa fún wa, àwọn kọ́ sì ni wọ́n ó sọ báàsì tó lé wa fún wa. Kí wọ́n ó kọ lẹ́tà oyè sí aná láti local government, tó ìwé tó yẹ kán fún wa tí wọ́n pàbò sí mú lọ bòmíì, kí wọ́n mú wá fún wa, kí wọ́n wá wò ó bá rí mọ́gàjí bá ní rí mọ́gàjí tí ó mú ọmọ oyè wá. Ètò tí ń bẹ ń kírun ni wípé bí lẹ́tà bá ti ìdílé tọ́ba bá kàn, wọ́n ó kọ lẹ́tà sí ìdílé yẹn. Ìdílé yẹn ni ó wàá mú ọmọ oyè lọ ọbẹ̀ sáàfin. Kò sí ní tó kan àwọn olóyè nínú ètò tìkìrun nínú àyàn ọba àyàn ọba. Ìdílé tọ́ba kàn Ìní máa mú ọmọ oyè láàfin pé ẹni tá a yàn rèé o. Ẹni tí a wá yàn yìí ni wọ́n ó ṣe àwọn ìgbésẹ̀ tó yẹ gẹ́gẹ́ bí àṣà àti ṣe ìkírun fún.
Ìtẹ́ ẹ̀ sọ ní ìsìn tí bá gbọ́ yín yé ni pé ìdílé tó bá pàkàn sí pé àwọn olóyè ni wọ́n dìbò.
Kì í ṣolóyè, kò ṣẹlẹ̀ rí nínú ìtàn Ìkìrun.
Nínú ìdílé ni wọ́n ti mú ọmọ oyè, wọ́n wàá mú lọ sí sí ààfin pé ẹni tá a mú nì.
Bẹ́ẹ̀ni.
Tó bá wá rí bẹ́ẹ̀, kí lorúkọ àwọn 14 tẹ́ ẹ fi ṣọwọ́ sí ẹ̀sà àtàwọn olóyè? Ṣé kìí ṣe pé kó bá yín dìímò náà lórúkọ 14 tẹ́ ẹ fi ṣọwọ́ sí wọn? Ṣé kò ti takò ọ̀rọ̀ tẹ́ ẹ kọ́ sọ báyìí?
Ẹ ṣeun, ohun tó jí ó rí bẹ́ẹ̀ leléyìí. Ọba Kọ́láwọlé tó jẹ tí oyè tí ìdílé Gbólẹ́rù jẹ tó fi di méjì, ìdílé Kọ́lá, ìdílé Dóòdù ló ti jáde wá.
Dóòdù ló ti wá.
Ló ti wá. Ìdílé Adésẹ́kàn tó wá jẹ́ àmúlé Gbólẹ́rù gan, àwa gbà pé ọba ilé tó kàn yìí ọ̀dọ̀ wa ló yẹ kí ó ti wá, nígbà tó ṣe pé ìdílé méjì náà nìdílé Gbólẹ́rù. So èyí ló kọ́kọ́ fẹ́ fa àìgbọ́ra ẹni yé, àmọ́ àwọn bàbá wa wọ́n ti yanjú ẹ̀ láàrin ara wọn, kò kan olóyè.
Gbogbo inú ilé náà Bẹ́ẹ̀ ni, kò sí létí ètí ìṣẹ̀lẹ̀. Bàbá fẹ́ yan mọ́gàjí ilé kan nílùú tèmi náà n'Ìbàdàn, èèyàn 10 lè dìde sí pé mọ́gàjí wèmí náà.
Bẹ́ẹ̀ kò kan olóyè rárá. Bí n ti ń bá yín sọ̀rọ̀ yìí, n tí ń wí yìí nídílé Gbólẹ́rù Adésẹ́kàn ń wí, n tí ń wí yìí náà sì nídílé Dóòdù ń wí. Kò síjà, kò síta láàrin wa. Àwọn bàbá wa ń ṣe mítìnì papọ̀ dàárọ̀. Àmọ́ irọ́ là á pa méèbù sun jẹ. Ẹni tí ó sì jogún kógún pàtàkì tàn ní gbogbo tí wọ́n ń gbìdùn.
Ǹjẹ́ ìgbà kan ń bẹ tẹ́yìn Gbólẹ́rù igun méjèèjì Adésẹ́kàn Sẹ́kàn àti Dáúdù tẹ́ kóra yín lọ àgọ́ ọlọ́pàá, àbọ̀ ọlọ́pàá wá mú ẹnìkan pé ẹ ti ń dà lúrú, àbẹ wá gbéra yín lọ ilé ẹjọ́?
Kò ṣẹlẹ̀. Onílùú abánigbé ní í ṣe bẹ́ẹ̀. Àwa tá a jẹ́ ọmọ ọba nídìílé Gbólẹ́rù àti kékeré náà, bàbá wa fi tí fi ń tọ́ wa wípé àlàáfíà lù Ìkìrun àti ìfọ̀kànbalẹ̀ rẹ̀ òun ni ká máa sán, ká máa wá ọ̀nà ní gbogbo ìgbà. Ẹ lè rọ́mọlé Gbólẹ́rù níbi wọ́n ti ń dà lúrú, níbi wọ́n ti ń dáná sun ààfin, a ò sí ń bẹ̀. Onílùú ìfẹ́ ó tú, onílùú ìfẹ́ ó tú.
Ìwádìí tá a ti ẹ̀ ṣe, gbogbo àwọn tó ń pè kò sẹ́ni tó dárúkọ lé Gbólẹ́rù máwọn
Ṣùgbọ́n àwọn tí ó ṣe pé wọ́n fẹ́ fi ẹ̀tọ́ wa dùn wá.
À ń gbọ́ yín o.
Àwọn tí wọ́n fẹ́ fẹ̀tọ́ wa dùn wá, àwọn ní wọ́n fẹ́ fi róòpù wa kí wọ́n lè bá a pé àwọn tí ẹ ní, àwọn tí kẹ́yìn gbogbo òlu tẹ́ ẹ ní àwọn ni ọba kàn, àwọn tẹ́ ẹ lọ́mọ onílùú ni wọ́n, àwọn náà kọ́ ni wọ́n ń dáná sun ààfin. Kí wọ́n tọ́ka sọ́mọ Gbólẹ́rù kan tó dáná sàfin àsìnbẹ̀. Kò sóń jàgídíjàgan nú àwọn ọmọ wa.
Ẹ ṣé gan ni.
Àwọn tí wọ́n ń bẹ láàfin, tí wọ́n kó bọn dání, tí wọ́n kó bọn láàfin, tí wọ́n yìnbọn pàwòpàwò, àwọn ni kí wọ́n sọ bí ààfin ṣe jóná.
Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe, a máa ń sábà rẹ̀ nílẹ̀ Yorùbá. Eléyìí ni bàbá mi Balógun Ìbíkúnlé nígbà tí oyè kìíní sí sílẹ̀, oyè Balógun Ìbàdàn sílẹ̀. Wọ́n wá ní Ìbíkúnlé dù Sẹ́ríkí ló sì wà, ṣùgbọ́n gbogbo àwọn àgbààgbà oyè tó wà wájú ẹ̀ ti lọ. Èsì tí Ìbíkúnlé wá fọ̀, ó kọ àwọn olóyè méjì péré tọ́jú olóyè àgbàlú, òun àti Oyèsílẹ̀ Olúgbòde. Ìbíkúnlé ní àìfi owó du oyè alágbára, tó nígbà táwọn èèyàn máa ń fowó du oyè, bóyá baálẹ̀ ni wọ́n lọ máa kó fún oyè wèmí náà jẹ́. Ìbíkúnlé ní àìfowó du oyè alágbára. A wá rí i pé nígbà tí a fẹ́ ọ̀rọ̀ oyè, a ti gbọ́ àwọn tí wọ́n gbé 10 million fún yàn, àti gbọ́ àwọn tí wọ́n kó lọ ilé ìjọba tí wọ́n lọ ń gbádùn, tí wọ́n sì ń kọ́ bẹ́ẹ̀ pé wà láì tàlà ilé ìjọba la wà. Ibi náà wọ́n ti kó wa lọ dìbò, wọ́n sì ti kó wa padà bẹ́ẹ̀. Gbogbo fọ́nrán láti gbọ́.
A gbọ́ bí wọ́n ṣe gbé ₦10 million fún bàbá wa Ẹ́sà tí wọ́n gbé wá sí ìjókòó ìlú, tó ṣe pé nínú 10 million náà, àwọn tó ti jí 2 million pamọ́. Ṣùgbọ́n tá a bá ní ká wò ó nínú ìlànà ilẹ̀ Yorùbá, tó bá ṣe pé ọ̀tọ̀ ni Ẹ́sà lágbára àti la owó sí méjì, tó pé 5 million yóò mú, 5 million yóò gbé fún àwọn olóyè yòókù gẹ́gẹ́ bí ipò rẹ̀ nílùú àti ìlànà. Ọ̀rọ̀ ń bọ̀ lórí ìlú tó ti jẹ́. Ṣùgbọ́n nígbà tí àwọn èèyàn ń gbé owó lọ 10 million, ẹ̀yin ò lè dọ́bù owó yìí ní kẹ́ ẹ gbé 20 million àbí kẹ́ ẹ gbé 50 million lọ fáwọn olóyè, bóyá kò bá mọ̀ ti rí báyìí. Ẹ láwọn gan nídìílé Gbólẹ́rù o.
Bàbá, kò rí bẹ́ẹ̀. Èké ló dáyé, àṣà dàpọ̀ mọ́. Èké ló dáyé. Àwọn kan sọ pé ilé Gbólẹ́rù fún àwọn lówó, kì í wá ṣe ti pé a fẹ́ fi owó ra oyè. Ẹ̀tọ́ wa ni.
Ẹ̀yin náà ti fún wọn lówó.
Ẹ̀tọ́ wa ni, ẹ̀tọ́ àwọn bàbá wa ni.
Bóyá owó tẹ̀yin náà fún wọn kéré.
Bá a fún wa lówó, wọn à lẹ́tọ̀ọ́ àti gbowó gan. Èèyàn ṣe máa pé kéèyàn ó mú wá lórí ẹ̀tọ́ ẹ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kí wọ́n búra, kí wọ́n búra tí wọn ò bá gbowó lọ́wọ́ Gbólẹ́rù.
Wọ́n ń gbà àgbà lọ́wọ́ Mẹ́rì baálẹ̀ Jòǹtó, wọ́n ń gbà lọ́wọ́ Gbólẹ́rù, wọ́n ń gbà lọ́wọ́ ọba àrá. Ó mà ṣe o. Ẹ wá já wò ó níbi tí ọ̀rọ̀ dé yìí. Báwo lọ̀rọ̀ ilé ẹjọ́ ṣe wọlé? Kí lẹ̀yin Gbólẹ́rù lọ sí ilé ẹjọ́? Ẹjọ́ tí ọ̀kàn yín wọ́n ní ilẹ̀ lọ dá sí lọ́ba jálè yín lórí. Wọ́n ní ọmọlé Adédèjì ńlọ́lọ́ pé ìlú lẹ́jọ́ yìí pé ọba Adédèjì tó jẹ́ o tẹ́lẹ̀ o, ọmọ obìnrin ni o, torí náà ó yẹ kó ọmọ ọkùnrin ọ̀sẹ̀ wá jẹ. Ẹ bá lọ dá sí tí ọ̀kàn yìí.
Bàbá, ìdílé ọba láti ibi tó gbé bẹ̀rẹ̀ débi tó dé dúró ní Kìrun o, mi ì mọ tìlú mi, ọmọ bàbá kan náà gbogbo wa. N tá a bá láyé lọ́dọ̀ àwọn bàbá wa, bàbá wa Adédèjì, Ọlọ́run dákun bá fọ̀run kẹ́ wọn. Tá a bá láàfin gẹ́gẹ́ bí ọmọ ọba, wọ́n máa bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ bàbá wọn, ọmọ ìyá wọn ni. Wọ́n máa wá sọ fún wa pé ẹ̀yin ló kàn o, ẹ múra o, ní bàbá wa Adédèjì. Àìṣe ìdílé, àìṣe ìdí igi kan náà o, àmọ́ ọmọ bàbá kan náà ni wá. Akin ọ̀run ń ló tẹ̀kìrun, ó bí Akébìyí, Akébìyí bí Akínyẹmí, Akínyẹmí ló bí ìdílé mẹ́tẹ̀ẹ̀ta tí ń jọba ń Kìrun.
Kí lorúkọ àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí Akínyẹmí bí?
Àkọ́kọ́ nù wọn ni Gbólẹ́rù, ẹlẹ́ẹ̀kejì lọ́ba Àrá, ìkẹta l'Akínrọ́pò.
Làkírọ́pò.
Bẹ́ẹ̀.
Àbó wa l'Adédèjì ṣe jẹ́? Akérọ́pò lẹ dá akọ ní ìsìn, bó wa l'Adédèjì ṣe jẹ́?
Bàbá wa, ìtàn pọ̀ ń bẹ, ṣùgbọ́n àwọn bàbá wa ní rán mi wá. Ọmọdé yìí sì pàtàn.
Ẹ ṣe gan.
Ọmọdé yìí pàtàn.
Ọmọdé bá ọmọdé ìpàtàn, ọmọdé ìpàtàn tẹ́yìn bàbá wa fi jẹ́ tọ̀ ọ lọ tán. Ọmọdé bá mọ̀tà kọ́ pàtàn dáadáa ni, bí bẹ́ẹ̀ kọ́ ìtàn ọ lọ tán. Tẹ́ ẹ bá délé, ẹ bá sọ fáwọn bàbá yìí pé mo ní àṣà ọmọdé ìpàtàn ló dé tọ̀ ọ lọ tán. Bọ́mọdé bá pàtàn, kí lọ́jọ́ orí èmi nígbà mo jáde tá a ti bẹ̀rẹ̀ látọ̀dún tá a ti bẹ̀rẹ̀, kí lọ́jọ́ orí mi? Àwọn tó tó mi bí, àwọn tó ṣe pé ọmọ ọmọ mo jẹ́ fún wọn ń bẹ tí bàbá wo Olúbàdàn ṣe fún mi lóye ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn tí kò sì sọba tó takò gbogbo ilẹ̀ Yorùbá. Ẹjọ́ ọmọdé ó pàtàn, ẹjọ́ ọmọdé ó pàtàn, ẹjọ́ ọmọdé ó pàtàn. Àṣà ọmọdé ìpàtàn tí gbogbo ẹ fi dàrú lọ. Bóyá ọmọdé ní jókòó ti bàbá. Mo lọ sọ́dọ̀ bàbá mi kan, bàbá wo olóyè ilé Délé Solú lóje. Nígbà mo wá lọ ṣèwádìí nípa ìtàn Délé Solú lóje, bàbá ní pé táwọn gbà táwọn kékeré, ẹsìn mọ́ bí léṣe máa ń rí jọ ilẹ̀kùn kan báyìí tó máa ń ní fúrẹ́mù bẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Wọ́n ní bàbá àwọn wà jókòó lẹ́nu ọ̀nà, wọ́n wàá mú ọwọ́, wọ́n wàá fi lé ebi kíní báyìí, wọ́n jókòó lápá. Táwọn bá ti fẹ́ jáde, wọ́n gbọ̀wọ́ báyìí pé káwọn ọmọ jáde. Bẹ́ẹ̀ làwọn ọmọ ta wọn. Wọ́n ní àṣé gbogbo táwọn èèyàn bá ń sọ, bàbá àwọn fẹ́ káwọn ọmọ gbọ́. Àsáwọn làwọn wàá dé ipò mọ́gàjì ni wọ́n tó wá olóyè. Wọ́n dàgbé wọ́n ti ń súnmọ́ àwọn senior chief gan tí wọ́n bá dàgbé ara àwọn senior chief wọn kàtí wọ́n high chief ni, torí wọ́n ṣe junior chief mọ́.
Àṣé torí ọrú ọjọ́ òní ni láti kékeré wọ́n ti jẹ́ wọ́n gbọ́ tàn, a sì gbọ́dọ̀ jẹ́ pé ọmọ tó bá mọ̀ tàn, ẹja jẹ́ ọ̀ṣọ́, ẹja jẹ́ ọ̀ṣọ́. Ìtẹ́ ẹ̀sọ́ tó ẹ̀sọ́ fún wa ni pé ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹyọ kan náà nìyí.
Bẹ́ẹ̀.
Bàbá tó sì gbéṣẹ̀ náà sì ń jó yé yín láti gbogbo àtẹ́wà lórí àpèrè pé ẹ múra o, ilé yín ló kàn.
Bẹ́ẹ̀.
Kí wàá lẹ wá lọ sí ilé ẹjọ́ o?
Bí ìjọba ó bá kọ lẹ́tà sí wa, ní ìjọba tí ó bá ṣẹ̀tọ́, wọ́n gbọ́dọ̀ tẹ̀lé ìlànà ilé ẹjọ́. Ẹjọ́ yìí tó ti wà ńlẹ̀ ilé ẹjọ́ òun, bí ò bá parí, wọn ò lè ṣègbésẹ̀ kankan.
Ẹjọ́ wo ló wà nílẹ̀ ilé ẹjọ́?
So
Ṣé ti tẹ tó lọ ilé ẹjọ́
ẹjọ́ tí ń bẹ láàárín àwọn Adédèjì, àwọn ìdílé Adédèjì ni wọ́n jẹ́jọ́ yẹn lọ ilé ẹjọ́ láàárín.
Ta ni wọ́n pè lẹ́jọ́ gan? Ta lè dílé Adédèjì sẹ́yìn ni wọ́n pè lẹ́jọ́ ni, àbára wọn, àbí àwọn olóyè, àbíjọba?
Kì í ṣàwá o, kì í ṣàwá o. Ara wọn ni wọ́n pè lẹ́jọ́.
Kí wàá lẹ lọ sí Kí wàá lẹ lọ sí nígbà tí ì sẹ́yìn? Kí lọ́kàn yín, èmi àti yín?
Wọ́n pè wá ní ìjọba náà ló pè wá.
Ìjọba ló pè yín?
Ìjọba náà ló pè wá.
Kì í ṣe pé ilẹ̀ mọ̀ọ́mọ̀ lọ yí pé owó ń bẹ o.
Àwa kọ́ la mọ̀ọ́mọ̀ lọ o.
Nígbà wàá lọ, kí ni ìjọba pè yín fún kí ẹ lọ sí nílé ẹjọ́?
Wọ́n ní ká wá jẹ́rìí pé ìdílé wa ló kàn. Nígbà ó sì ṣèdíwọ́lé wa ló kàn lóòótọ́, a gbọ́dọ̀ lọ ká lọ sọ pé ìdílé wa ló kàn. Àbí èèyàn á wá lọ béèrè ẹ̀tọ́ ẹ̀ kó tó wáyé kó tó jẹ̀bi?
Nàìjíríà la wà o.
N tó ṣẹlẹ̀ nù o, kò ṣe pa àṣàyọjú náà lọ. Àti pé pàápàá
Ẹ̀yà àgbà lè sọ pé tọ́wọ́ ọmọdé ọ̀bà tí ìtẹ̀kù dà kọ́ mọ́ béèrè ikú tó pa bàbá rẹ̀. Nàìjíríà la wà o.
Àti pé pàápàá ètò kìlú ó lè dáa náà ni orí kálí rọ́bà jẹ, bẹ́jọ́ ò bá kó ń kóòtù, àní rọ́bà míì jẹ.
Tẹ́jọ́ wọn bá kó kóòtù ẹ̀ ní rọ́bà jẹ.
Bẹ́ẹ̀ ni.
Ẹjọ́ ti gbájọ́ ọmọ kó kóòtù wọn mọ̀ tíjọba nígbàjọ.
Náà la fi lékè dáyé bàbá wọn ò ṣẹ̀tọ́ mọ́ ni. Àmì èèyàn ò wá ní ṣàbòsí láyé kábòsí ó mọ́ òun.
Ẹ jẹ́ ká jọ fi ibìkan wò ẹ̀yin gẹ́gẹ́ bí imam. Lóòótọ́ o, gbogbo ìmáàmù náà kọ́ lẹni Ọlọ́run, gbogbo pásítọ̀ kọ́ lẹni Ọlọ́run, gbogbo ìmáàmù kọ́ lẹni iná o, gbogbo pásítọ̀ kọ́ lẹni iná. Ipa tí bàbá wa Ẹ́sà ìlú Ìkìrun kó lórí ọ̀rọ̀ yìí sípa dáadáa ni? Ẹ jẹ́ á jọ fojú lámẹ̀tọ́ wò.
Ẹ ṣeun bàbá, Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
Àṣẹ o.
Àwọn bàbá wa lágboolé ni á rán mi wá. Gbogbo ọ̀rọ̀ tí wọn ó bá sì sọ, ohùn wọn ni mo gbọ́dọ̀ máa fọ̀.
Kì í ṣe wá rán mi wá, èmi kọ́ mo rẹ́rà mi o, àṣẹ wá dọ̀wọ́.
Ṣé ẹ rí gbogbo àwọn olóyè, gbogbo àwọn olóyè láti ibi tó gbé bẹ̀rẹ̀ débi tó dé dúró, ẹni ọba ni gbogbo wọn. Àwọn bàbá wa ní á fi hàn sípò. Ẹni ọ̀wọ̀ sì ni wọ́n. Ọmọ ọba ìyẹ̀yẹ́ olóyè.
Ọmọ ọba ìyẹ̀yẹ́ olóyè.
Bẹ́ẹ̀ ni. Torí pọ́n bàbá wa, àwọn ní á fi hàn bẹ́ẹ̀. Bá a bá láà ń yẹ̀yẹ́ wọn, àbá ń tàbùkù wọn, ajá sí wípé à ń sọ fún àwọn bàbá wa ò máa ń ṣe.
Ìbáwọn náà wọ́n ti bàlújẹ́.
Ṣùgbọ́n èyí tó jẹ́ kókó táwọn bàbá wa ń sọ ni pé ogbè fonfó lóhun. Àbòsí yìí ni ò jẹ́ kí ìrun ó tòrò látọjọ́ tó ti pẹ́. Ìdílé mẹ́ta ní í jọba, ìdílé kan jẹ ọba nígbà 10, kódà ìgbà 11 ni, ṣùgbọ́n ẹ jẹ́ á pé 10 torí 11 ò kórí oyè. Ṣé wọn ò ti máa pàtàkì báyìí bàbá?
Ẹ bàbá ọ̀rọ̀ yìí bọ̀, ìṣe wọ́n rán mi wá, èmi kọ́ mo rẹ́ra mi o, àṣẹ wá dọ̀wọ́ ẹnì tó rán mi wá. Ẹ bàbá ọ̀rọ̀ yìí bọ̀.
Fúndìí eléyìí, nǹkan tó ṣe dúkìá ìran mẹ́ta, ìdílé mẹ́ta, tí ìdílé kan kó 10 tó.
Tó fún ìdílé kejì ní méjì méjì, tó tún wá kàn dílé míì tẹ́ ẹ tó lẹ́ẹ̀kan tó mú, àbòsí ni. Wa ma rabbuka bidhallami lil abid inna Allaha la yuhibbu dhalimin.
Èdè ìlú wo nu?
Ọlọ́run lòun ò ní nífẹ̀ẹ́ alábòsí. Ọ̀rọ̀ Ọlọ́run ni.
Àbòsí gbọ́.
Ọlọ́run lòun ò fẹ́ràn alábòsí. Gbogbo ibi tí àbòsí bá wà, àánú Ọlọ́run ò ní sí ń bẹ̀.
Allahu Akbar.
Bá a bá fàánú Ọlọ́run nílùú Ìkìrun, tá a fẹ́ gbogbo ògo ìlú wa tó ti nà á lọ kó padà wá, àfi ká ṣẹ̀tọ́. Òun náà sì ní gbogbo ọmọ ìlú Ìkìrun dúró lé lórí láti ibi tó gbé bẹ̀rẹ̀ débi tó dé dúró.
Ẹ wá já.
Gbogbo àwọn tí wọ́n ń dúró, tí wọ́n ń dìfẹ́ǹdì ìlú yìí, tí wọ́n ń pé láì gbólẹ́rù lọ́kàn yìí, àmọ́ ẹnìkan tó nu wọn o. Àwọn ojúlówó ọmọ ọkọ̀ ìlú Ìkìrun, àwọn ni wọ́n ní lá àbòsí yìí tó gẹ́. Káàánú Ọlọ́run lè wọ̀lú wá, ẹjẹ́ àṣẹ̀tọ́ kò ti jẹ́ nìyí.
Ikú Lukman Ọmọọlá, àwọn wo ló pa Lukman Ọmọọlá? Wọ́n ní Lukman Ọmọọlá, wọ́n ló níbọn, wọ́n lò lọ́wọ́ kọ́ yìnbọn fáwọn ọlọ́pàá, ó yìnbọn fọlọ́pàá lọ́rùn, ó yìnbọn fọlọ́pàá lórí. Àwọn ọlọ́pàá méjì ní ìbọn Lukman Ọmọọlá bá. Ẹ bá wọ pé Lukman ọmọ pa wá tán o, àbí yóò fìbọn hàn wá lé mọ́, wọn kàn gbébọn fún Lukman Ọmọọlá ni. Bó lọ́rọ̀ ikú Lukman Ọmọọlá ṣe rí?
Bàbá, gbogbo ntẹ̀dá bá ń ṣe láyé, ó máa rántí àti sùn. Ẹ̀dá kan ò lè pààyàn básìkò pé ọ̀bá tó, àmọ́ gbogbo òta fàsókè tó yí dóborí kan rántí pé bọ́ba yìí ò rí àwọn, ọba òun wo àwọn. Èmi ò lè gẹ́gẹ́ bí ẹni tí ń rán wá, mi ì ṣadájọ́, mi ì lè pẹ́ nìkan ló pa ẹ̀gbọ́n wa Lukman Ọmọọlá, ṣùgbọ́n àwa mọ̀ pé àwọn tí wọ́n kó bọn láàfin, tí wọ́n kó bọn lọ́wọ́ láàfin, gbogbo ìlú ló mọ̀ wọ́n. Àwọn ọmọ ọba àìsí yìnbọn, ọmọ ọlá ni wá. Ẹni tó pọ́pùlà, tó gbajúmọ̀ ní brother Lukman nínú ìlú, kì í ṣọdẹ, kò níbọn lé. N tó bá débẹ̀ náà ni wípé ẹ̀tọ́ bàbá wa ẹ gbé kalẹ̀, ọba tẹ́ ẹ yàn, ọba ìlú ni, ẹ jẹ́ àṣẹ̀tọ́ kí ìlú ó lè rójú. N tó bá débẹ̀ nù.
Nígbà Nígbà tí
Kí èsì ń jàgídíjàgan. Àbẹ̀lọ́ nǹkan lọ́wọ́ forí jẹun.
Àmì nígbà tí olóyè Ẹlẹ́mọ Àga Onífádé tí wọ́n wá sí orí ètò, wọ́n jẹ́ oyé wa pé Lukman Ọmọọlá jọmọ tó súnmọ́ àwọn, àwọn náà ròyìn ẹ̀pọ̀ ọmọ dáadáa ni. Mo ṣe ìwádìí dáadáa nílùú Ìkìrun, àwọn èèyàn mọ̀ yí pé àwọn òṣìṣẹ́ wa ọmọ sí ẹ jẹ́ fi bẹ́ẹ̀ lẹ̀. Gbogbo àwọn tó sọ̀rọ̀ nípa Lukman Ọmọọlá, ọ̀rọ̀ pé Lukman Ọmọọlá gbébọn lọ́wọ́ tí wọ́n ń sọ, ó tiẹ̀ jìnnà síra wọn. Wọ́n láwọn ò fi fídíò hàn, àti rí fídíò náà láti yẹjọ́ yìí, torí pé wọ́n láwọn ó rìlíìsì fídíò ibi tí Lukman ti gbébọn dání. Mo rò pé Photoshop tí wọ́n fẹ́ lọ ṣe, wọn ò tí ì ráyè sí láti join, wọn ò tí ì ráyè sí. Gbogbo ẹ̀rí àti ìwádìí, gbogbo àwọn tó ròyìn Lukman Ọmọọlá, wọ́n ròyìn ẹ̀pọ̀ ọmọ dáadáa ni. Kò sẹ́ni tó fi aburú ròyìn Lukman Ọmọọlá rárá, débi pé kì í sẹ́ni tó lè gbébọn pé jẹ́jẹ́ ló máa ń lọ. Ẹ já kò lórí ti Lukman Ọmọọlá. A gbọ́ pé ìjọba ìbílẹ̀ wọ́n ti pè yín rí pé kí ni tí ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn tí Ìkìrun bẹ ní abẹ́ rẹ̀, kí ni wọ́n pè yín fún gbà tí wọ́n pè yín lé Gbólẹ́rù?
Wọ́n pè wá, kódà lẹ́tà tí a kọ sí wa ó ń bẹ lọ́wọ́ wa, gbogbo ẹ̀ ní ẹ̀rí wà wípé ká wá fún mítìnì, kì í sì í ṣàwa nìkan ni wọ́n pè. Tọ̀ wíwá tí a wá náà ni wípé ọba tó jẹ tọ̀ kí a gba àlàáfíà láàyè, kó má sí rúkèrúdò, kí ìjọba gbígbé kalẹ̀ ó lè lọ ní àlàáfíà. So n tí a ń pè wá sínú.
Ìtí wọ́n pè
Àwa sì mọ̀ pé kò rújú. Bẹ́ẹ̀ ni, a sì mọ̀ pé kò rújú. Àwa ti mọ̀ páwa lókàn, local government náà mọ̀, àwọn ọmọ bàbá wa yòókù náà mọ̀.
Àwa ń retí lẹ́tà kan kọ lẹ́tà sí akámọ́mọ oyè lọ.
Mo rí Ẹ̀dà lẹ́tà
Bàtà àrí lẹ́tà. Àwọn bàbá wa.
Ẹ̀dà lẹ́tà ti kan ààrẹ òpìtàn lọ́wọ́. Mo rò pé wọ́n kọ lẹ́tà ní ọjọ́ ìṣẹ́gun Tuesday, ọjọ́ 27 oṣù keje ọdún 2021 ni wọ́n kọ lẹ́tà yẹn. Tuesday 27 July 2021 ni wọ́n kọ lẹ́tà sí ilé Gbólẹ́rù ní pẹ̀lú alága ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn. Ibẹ̀ ni mo rò pé ẹni tó bọwọ́lù ni Mr. GT Ọ̀pátókí, lórúkọ alága ìjọba ìbílẹ̀ ni wọ́n kọ lẹ́tà sí yín fún ìpàdé tí wọ́n pè ní ìgbà náà. So ìpàdé, mo rò pé ìpàdé náà ni wọ́n pè lórí ọ̀rọ̀ àlàáfíà pẹ́yìn ni oyè kan. Lẹ́yìn ìgbà tí wọ́n kọ ìwé wo ló ní kí ó tó wá láti ọ̀dọ̀ ìjọba ìbílẹ̀?
Ìwé tó yẹ kó wá náà ni pé àti ẹ̀yin ló kàn, ẹ mọ́mọye láàfin. Inú ìwé náà la dúró tá à ń retí. Nígbà tá a ríwèé la bàbá wa ló dà ẹ̀kọ́ ọ̀pọ̀ àwọn ọmọ òye ẹ̀yin bàbá wọ́n sáyìn wọ́n mọ̀ láàfin. Ìwé tá à ń retí tó yẹ kó wá la gbọ́ pé wọ́n ti múwèé lọ ilé ọba àrà, wọ́n sì ti kò jọba. Ní a bá fi kún oríkì Ìkìrun, ní a bá ń pè á lọ́mọ àfòrú jọba, wọ́n sọ á lórúkọ tí ì
A gbọ́ pé ẹjọ́ nígbà tí ilé ẹjọ́ dá ẹjọ́ pé kí wọ́n gbé oyè lọ sílé ọba àrà, ojú ẹsẹ̀ ni ẹ̀yin Gbólẹ́rù ti pe ẹjọ́ kòtẹ́milọ́rùn léyìí tó wà ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn appeal court nílùú Àkúrẹ́.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni, ẹjọ́ ń bẹ ní kóòtù dìsìn.
Ṣé ẹ ti lọ ìgbẹ́jọ́ ti bẹ̀rẹ̀ rárá àbí wọ́n kàn fún yín lọ́jọ́ tí ó bẹ̀rẹ̀ ni?
January ni ìgbẹ́jọ́ yẹn máa dájọ́ yẹn. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun náà mọ̀ pẹ́jọ́ ń bẹ nílé ẹjọ́, wọn ò tí ì dá, ṣùgbọ́n wọ́n máa mà tako àṣẹ ilé ẹjọ́ léyìí tó ṣe pé ìjọba tó kó gbá léhùn àwọn gan ní àwọn gan lẹ́jọ́ jẹ́ lórí pé wọ́n máa mà tako àṣẹ ilé ẹjọ́. Ẹjọ́ tí wọ́n ní ó ní kán mú lẹ́tà lọ ilé ọba àrá, kí ló kan ilé Gbólẹ́rù pẹ̀lú yẹn? Àpẹjọ́ jọ pé ẹni tí ò pẹjọ́ ẹ̀dá lẹ́jọ́, wọn ò pẹ́ á lẹ́jọ́, à ó sì wá dá lẹ́jọ́. Òṣèlú bọ̀, ọ̀rọ̀ òṣèlú ni wọ́n ti bọ̀, àmọ́ wàá mọ̀ pé gbogbo ìlú Ìkìrun ìsílẹ̀yìn alábòsí, orí òdodo sì ni wọ́n máa dúró lé lórí. Láìpẹ́ láì jìnnà, òdodo fojú hàn.
Àṣẹ. Ní báyìí, gẹ́gẹ́ bí àṣẹ tí gómìnà pa wípé kí ọba Ààrẹ ti ìlú Ìrè, Ọwá àti Ìgbàjọ àti Akìrun ti Ìkìrun, àwọn mẹ́ẹ̀ẹ́ta tó ṣe pé ìlú ò fẹ́ lóyè tí wọ́n jẹ tó sì mú aáwọ̀ lọ́wọ́, kí wọ́n fi ààfin lẹ̀, pé àwọn gbé ìgbìmọ̀ lẹ̀. Ṣé gómìnà ti gbé ìgbìmọ̀ kalẹ̀ tí ó bójútó ọ̀rọ̀ náà?
Bẹ́ẹ̀ ni, wọ́n ti gbé ìgbìmọ̀ kalẹ̀. Ìgbìmọ̀ yẹn dẹ̀ ń ṣiṣẹ́. A sì ń fi àkókò yìí dúpẹ́ fún wípé wọ́n kú ọmọ ṣe, wọ́n kú déédéé, torí pé ntọ́lọ́run fi yàn wọ́n sípò náà ni kí wọ́n ṣe déédéé. Àkúkú mọ̀ wọ́n rí, wọn ò mọ̀ wá rí, ṣùgbọ́n gẹ́gẹ́ bíi pé àwọn olórí wa tọ́lọ́run yàn fún wa nípínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ń ṣe, wọ́n ń tọ ọ̀nà tó yẹ kí wọ́n tọ̀ láti jẹ́ kí ẹ̀tọ́ àti òdodo kó jẹyọ. Abẹ́ Ọlọ́run, kọ́lọ́run kó má padà lẹ́yìn àwọn náà. So ìjọba náà, Ọlọ́run jí ó pẹ́ lọ́wọ́ wọn. Ọlọ́run má jẹ́ kí wọ́n máa padà sí ibú. Ète ọ̀tá, ìmọ̀ràn ọ̀tá, Ọlọ́run má jẹ́ ó jọ lórí wọn.
Àṣẹ o. Ibi tí mo fẹ́ lọ nìyí ní lásìkò tẹ́ fi ń ṣe àdúrà lọ́wọ́, torí ìyá máa ṣàdúrà gbà míì, Ọlọ́run má jẹ́ wọ́n gbérù wá látẹ̀yìn. Ǹjẹ́ wọ́n ti múwèé wá fún yín pé ẹ̀yin Gbólẹ́rù o, ìgbìmọ̀ tíjọba ìpínlẹ̀ Ọ̀ṣun gbé kalẹ̀ ní o, ẹ wá wí tẹnu yín o, kó má ṣe pé láàrin àwọn olóyè àti ilé ọba àrá ẹnìkan ni wọ́n ti fẹ́ parí ọ̀rọ̀?
Ìjọba ti gbé gbìmọ̀ kalẹ̀.
Ìgbìmọ̀ ń ṣiṣẹ́ lọ́wọ́. A nígbàgbọ́ pé nígbà tí ìgbìmọ̀ yẹn bá parí iṣẹ́, tó bá kan kí wọ́n ó pè wá, wọ́n ó pè wá.
Ẹ̀yin náà ẹ wá súnmọ́, ẹ súnmọ́ bẹ́ẹ̀, torí wípé ẹ̀rù kò sẹ́rù kankan tí máa ń bà mí láyé, ẹ̀rù ràn mí ní máa ń bà mí. A sọ̀rọ̀ àná di bá mi, àwa la ní máa jó lọ, mò ń wẹ̀yìn rẹ̀. Àwa la ní ó dàbí ẹnìkan mi ọgbọ́n ìjà tó bá lè dájà mọ́ mú èèyàn lọ́wọ́ o, ìjà tó bá lè dájà mọ́ mú èèyàn.
Bàbá, orí afẹ́fẹ́ la wà, gbogbo aṣọ tá a bá fọ̀ káàsì ìsá lórùn.
Àsìkò ọyẹ́ la tiẹ̀ wà, ọyẹ́ ọ̀gbẹ́, ọyẹ́ ọ̀gbẹ́, ọyẹ́ ọ̀gbẹ́. Ní orúkọ bàbá wa olórí ẹbí pátápátá nílé Gbólẹ́rù tí ń rán yín wá, kí ni ìmọ̀ràn yín fún Ìkìrun lápapọ̀?
Ìmọ̀ràn mi látẹnu àwọn bàbá wa iléeṣẹ́ kan fún gbogbo Òkìrun pátá, ìdílé Gbólẹ́rù lápapọ̀, òun ni wípé àlàáfíà ní ká jẹ́ kó jọba. Kò sí ní tó dàbí àlàáfíà. Ìkìrun ní á bí a sí, Ìkìrun ìlú bàbá wa nílùú ìyá wa. Kò sí bòmíì lọ, Ọlọ́run má jẹ́ kí ìrun ó bàjẹ́. Kí á béèrè ẹ̀tọ́ wa lọ́nà àlàáfíà, ká béèrè òdájọ́ òdodo lọ́nà àlàáfíà, ká má ṣe jàgídíjàgan, ká má dáná sunlé, kọ́lọ́run kó má padà lẹ́yìn wa. Ìlú Ìkìrun ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Dáadáa ìlú Ìkìrun yóò sojú gbogbo wa àtàwọn ọmọ wa.
Àṣẹ o. Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí kó tó pé àmọ́ yọ̀ǹda yín.
Orúkọ mi ni Alhaji Bashir Adéwọlé, Chief Imam Sùúrùlérè nìkan.
Ẹ ṣé gan ni. Tó òun náà ni ẹ ti gbọ́ látẹnu ẹni tí ìdílé ilé ọba Gbólẹ́rù tí wọ́n rán wá kọ́kọ́ wá sojú wọn ní orí ètò, wá sojú wọn ní orí ètò. A dúpẹ́ lọ́wọ́ yín o, a dúpẹ́ lọ́wọ́ yín. Àlàáfíà ní ká jẹ́ kó jọba. Bákan náà, nínú ìwádìí tá à ń ṣe lọ́wọ́, a fi àkókò yìí pé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, pàápàá gómìnà wa Adémọ́lá Adélékè àti alága ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn àti gbogbo ọmọ Ìkìrun. Ọ̀rọ̀ oyè ọ̀sọ̀rọ̀ oyè là ń bára wa jà lé lọ́wọ́, àmọ́ aburú kan ń bọ̀ tọ́lọ́hun ò ní jẹ́ kó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú, tó ṣe pé tó bá sì ṣẹlẹ̀, apá ìpínlẹ̀ Ọ̀ṣun ò ní ká, apá gbogbo ẹ̀yọ́ ọmọ Ìkìrun ò ní ká. Ọlọ́run ní jẹ́ ìlú tú. Iléeṣẹ́ kan bẹ tá a bá ti fẹ́ wọ Ìkìrun tó súnmọ́ ìlú. Mo rò pé àwọn kinní irin àjákù ní nǹkan kan tí wọ́n máa ń sàkí ni wọ́n ń lọ níbẹ̀, ṣùgbọ́n èéfín ńlá kan máa ń tú jáde níbẹ̀ gbùgbùgbùgbùgbùgbù, ìlú Ìkìrun ní ń lọ. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ wọ́n ṣe àyẹ̀wò yìí pé tí ó bá fi tó ọdún 10 sí ọdún 15, mo rò pé ẹ jẹ́ kí n jẹ́ kí ojú òpó wọn padà kó tó di pé ojú òpó ti padà láwọn tó wà lórí Facebook. Nílùú Ìkìrun, iléeṣẹ́ kan ń bẹ láti wọlé tó ṣe pé àwọn irin ni wọ́n máa ń lọ̀ ń bẹ̀, gbogbo àwọn irin tí wọ́n máa ń sa, irin àlòkù, ṣùgbọ́n èéfín kan máa ń tú irinṣẹ́ tí wọ́n ń lò gbùgbùgbùgbùgbùgbù lèéfín máa ń tú. Ní tá a gbọ́ ni wípé inú ìlú Ìkìrun ní ń lọ èéfín iléeṣẹ́ yìí, inú ìlú Ìkìrun ní ń lọ. Lẹ́yìn tó ṣe wípé èéfín tí iléeṣẹ́ yìí ń tú, wọ́n jọ wá pé láàrin ọdún 10 sí ọdún 15 sí àsìkò yìí, ó léwu púpọ̀ fún àwọn olùgbé Ìkìrun, ó léwu púpọ̀ fún àwọn olùgbé Ìkìrun. Mo rò pé àwọn kan ti fẹ́ gbé ìgbésẹ̀, wọ́n tọpinpin ẹ̀ lọ sí iléeṣẹ́ ìjọba tí ń mójútó ètò àyíká. Àmọ́ gbà wọ́n débẹ̀, wọ́n rí wípé ọwọ́ kábíyèsí àná bẹ́ńbẹ́, wípé ọwọ́ kábíyèsí àná, pé kábíyèsí àná ni wọ́n ń san ìsákọ́lẹ̀ fún. Ó mọ̀ sí o. Èmi wá ṣe ìwádìí wípé ṣé iléeṣẹ́ ìgan láti ẹ̀gbẹ́ kò ń bẹ̀ ni tó bá lè ṣàkóbá fún ìlera àwọn èèyàn, torí pé àwọn ọmọ tí wọ́n máa bí ní ọdún 5, 10 sí lásìkò yìí, tó wáyé pé náà Ìkìrun wọn ti ń lóyún wọn, tí wọ́n sì ń gbóyún wọn gbé, ó léwu o, ká tó wá sọ àwọn olùgbé Ìkìrun gangan fúnra rẹ̀ lọ́jọ́ iwájú. Ẹjẹ́ agbélé iṣẹ́ ìkú òun bẹ́ẹ̀, ká sọ pé kí wọ́n gbé lọ bòmíì. Wọ́n ní rárá, wọ́n ní wọ́n lè má gbélé iṣẹ́ ìkú òun bẹ́ẹ̀, pé irin àwọn irinṣẹ́ tí wọ́n ń lò, èyí táwọn ò ti lò mọ́ nílùú wọn tí ò bá gbà mú, tí wọn ò ti lò mọ́ bí 20 ọdún, 30 ọdún, ìní wọn kó wá tí wọ́n fi ń ṣiṣẹ́. Pé èyí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ó pa wọ́n láṣẹ ni pé kí wọ́n ra àwọn irinṣẹ́ tó bá gbà mú síbẹ̀.
Kò ní jẹ́ kí àwọn èéfín àti eruku lálálá tí ń tú tó sì ń lọ sínú ìlú. Èyí tẹ́ wà ní Ìkìrun, tó bá ṣe pé irọ́ ni, ẹ̀yin náà jẹ́rìí rẹ̀, ẹ sì comment tó bá ṣe pé irọ́ ni tí mo pa nípa ọṣẹ tí iléeṣẹ́ yìí ń ṣe. Ìjọba ìpínlẹ̀ Ìkìrun mọ̀, ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn mọ̀, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀rọ̀ ti dé tí gbọ́ wọn, ìjọba tó kó gbádé lánàá, ṣùgbọ́n àgbégbèsè ń bẹ. Eléyìí máa ń ṣe àkóbá ńlá fún wa, pàápàá lórílẹ̀‐èdè wa. Tẹ́nìkan bá dìde tó bá sọ pé kíní yìí báyìí ó lè mú ó léwu fún ìlera o, ìjọba ò ní kàkún. Pàápàá àwọn tó jó lóṣèlú tí wọ́n gbérú iléeṣẹ́ bẹ́ẹ̀ wá, wọ́n ní ọ̀tọ̀ ni wọ́n bá yí mọ́rọ̀ òṣèlú, wọ́n lè ní kinní kan ni tí wọ́n bá tiẹ̀ róníṣẹ́ kú sẹ́lòmíì pé kí wọ́n lọ pa. Kí wá ṣe Ìkìrun nìkan ní irú àwọn nǹkan báyìí wà, ó wà káàkiri bẹ́ẹ̀ ni. Ẹ má jẹ́ ká ṣe ìlú gẹ́gẹ́ bí ọ̀tá ìlú, ẹ má jẹ́ á ṣe ìlú gẹ́gẹ́ bí ọ̀tá ìlú, ẹ jẹ́ á ṣe ìlú gẹ́gẹ́ bí ọmọ ìlú, torí wípé ìpìlẹ̀ ní ẹ̀rọ o, ìpìlẹ̀ ní ẹ̀rọ. Bílé ayé ń dùn bí ó bàjẹ́ o, ìpìlẹ̀ ní ẹ̀rọ, ìpìlẹ̀ ní ẹ̀rọ o, ìpìlẹ̀ ní ẹ̀rọ. Bílé ayé ń dùn bí ó bàjẹ́ o, ìpìlẹ̀ ní ẹ̀rọ. Tó bó ṣe rúnù lórí ọ̀rọ̀ Ìkìrun, a sì ń fi àkókò ìrọ̀ gómìnà wa pé àwọn ìgbìmọ̀ tí ẹ gbé kalẹ̀, ẹ bá wa mójútó wọn. Èyí tá a sì fi ta kókó bẹ̀ náà, ẹ má jà torí pa àmọ̀yàn àbí àbẹ̀tẹ́lẹ̀, ká máa rántí pé gbogbo tá a bá ṣe láyé, ọjọ́ kan ń bẹ tá a fàbọ̀ fọlọ́run, tá a fàbọ̀ fún ọba tó rán wa wá sáyé. Bó ti wù ká pẹ́ láyé tó, á pẹ́ kánrin kése nínú sàárè dáadáa. Ẹnu nísìn, ọba 14 ló ti jẹ ní, ọba 17 ló ti jẹ ní Ìkìrun ni. Ìbí amókọ wọn ni àwọn tá a mọ̀, tá a tiẹ̀ lè sọ kankan bí kan ṣe lò gbà. Ẹ tó sì lọ 30 ọdún, tó lọ 40 ọdún lórí àpèrè, àkànmọ́jú pé amókọ ẹ̀ lọ, àmọ́ tó ṣe, ó ṣe eré ní o, kò ṣe eré ní o, àmọ́ tó ṣe. Ìdí náà ká ṣayé eré o. Orúkọ tèmi ò fìgbà kan yí padà o. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas náà ni ó búrinbúrin dáná tàn sí jù dáná tàn sí ló. Tẹ bá máa kàn sí bẹ́ẹ̀ lè kàn sí mi lórí WhatsApp mi lórí +2348023687432. Títí ìgbà tá a tó pàdé, èmi á máa wí pé ejò kan ò ní rọ́ọ̀lù wèrè pè láyè kó dúró. Ire o.
Ìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn oyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà.